Dìde.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni
ìmọ́lẹ̀ adúláwọ̀.
ògo Adúláwọ̀.
Yorùbá Nation now.
Now.
Now, now, now.
It will happen. Ẹ ṣé gan, Sister Yemisi. Thank you very much. Ẹ̀ẹ̀kan, ẹ má bínú, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ má bínú.
Welcome.
Eléyìí kò kí ń sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mi ò mọ̀ bóyá bàbá wa Dr. Oyefule ti wọlé. Torí orí device mi ni mo wà yìí, mi ò rò pé mo ti rí wọn. And mi ò rí Sister Tinu, but mo ti rí màmá wa Sandra Pópóọlá Obiyi. Mo mọ̀ pé wọ́n wà níjókòó. And títí tá a fi máa ṣe àwọn nǹkan tá a kọ́kọ́ máa ń ṣe, bóyá àwọn màmá wa àti àwọn sisters wa, wọn á ti wọlé. Nǹkan tó kàn lásìkò yìí, ẹ má bínú pé àníráyè play gbogbo àwọn montage, gbogbo àwọn videos a máa ń play yẹn lénìí nítorí technical issue yìí náà ni. There's a particular video tí mo rò pé màá lè jẹ́ kí gbogbo wa wò. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sí ìròyìn kàn wá. Bóyá ẹni ni àbá náà ni, but in the last couple of hours, àwọn Fúlàní wọ́n tan tear gas sí àwọn èèyàn lọ́jà ní Ṣakí. Wọ́n gé orí àwọn èèyàn, wọ́n dẹ̀ gé ọwọ́. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. So ẹni tí ò bá mọ̀ pé ogun ti lélẹ̀ Yorùbá, àsìkò tó lè fi mọ̀ ní gbogbo àwọn tí wọ́n finú ṣèkà, tí wọ́n ṣòtítọ́, gbogbo ẹ̀jẹ̀ àwọn tó bọ́ sílẹ̀ lẹ́nìí ó wà lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀dá tó ti kówó Yorùbá jẹ, àwọn tí wọ́n fún ní nǹkan ààbò convert wrongly for their personal benefit and use, ẹ̀jẹ̀ àwọn tó ṣèṣe lẹ́yìn àtàwọn tó ti lọ ó wà lọ́wọ́ wọn. Torí wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn náà ń dẹ̀dẹ̀ ó dà yẹn pé àwọn ò láwọn. But during the program, we'll be looking into the consequences of all those people that have been dishonest with the people of Yoruba land. I'm sure pé gbogbo nǹkan tó máa jẹyọ nínú àwọn ètò wa lénìí nìyẹn. So ẹ jẹ́ kí n pe màmá wa, mi ò mọ̀ bóyá wọ́n ti wà níjókòó, màmá wa Abíọ́lá Òtúsílẹ̀. Ẹ jọ̀ọ́, mi ò mọ̀, ṣé ẹ wà níjókòó mà? Hello, Mrs. Òtúsílẹ̀. Mrs. Òtúsílẹ̀.
Wọn ò sí ńbẹ̀, wọn ò sí níjókòó.
Àwọn ṣì ní ìjókòó.
Kò sí orúkọ wọn ńbẹ̀.
Kò sórúkọ wọn níbẹ̀ yẹn.
No.
Ok, tí orúkọ wọn ò bá sí níbẹ̀ yẹn, mo máa pe bàbá wa. Bàbá wa ní ọpọ́n máa sún kàn. Ẹ jẹ́ kí n sáré ju news kìíní yẹn sí wọn kán lè bá wa dúró, kán lè stand in fún màmá wa Mrs. Òtúsílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Wọ́n ní ṣiṣẹ́ pọ̀ fún rere. But we will have our meeting today and Elédùmarè àgbà ògo nínú meeting tá a máa ṣe lénìí. Ọlọ́run àgbà ògo. Ẹ jọ̀ọ́, ṣé bàbá wa wà níjókòó, Mr. Kọ́ládé?
I'm here.
You are there. Ah, thank you. I can hear the English accent.
No, it's not English accent. It's Yoruba.
Oh, okay, Nigeria, Yoruba accent. Hmm?
Yeah.
God bless you. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ka news update. Ẹ ṣé gan.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ ká ní gbogbo ibi tẹ́ bá wà. Orúkọ tèmi Yorùbá Nation Global Directorate ni mo fẹ́ mú wá sí etí ìgbọ́yín. You are welcome to Yoruba Nation Global Directorate News Update. The Yoruba Nation, hang on, no, hang on. The Yoruba Nation Global Directorate is submitting proposal for inclusion of a referendum clause in the Nigerian Constitution. Many of you must seen the widely publicized invitation by the Deputy President of the House of Representatives asking Nigerians to submit proposition to the Committee of the House of Representatives in Abuja, Nigerian, ACA Location 9. While the effort are commended, we believe that the constitution needs a total overhaul. Here is why we propose that a new constitution will involve all Nigerians require a precarious period of our collective history. Suffice to say that piecemeal amendments cannot produce the required succor of the people. The present constitution entrenched corruption, anarchy, physical insolence, and political myopia in the majority of Nigerian politicians. The best way forward is to have a constitution written by the people for the people of their own development. Moving on, the Yoruba Nation Global Directorate will cease calling on Yoruba elders and politicians to revisit and lobby the federal government to implement the recommendation of previous national conferences. It is our famous saying that àgbàlagbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, àgbà tí oh, àgìtàn sáré, ìgbà ara là ń búra, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn. On entertainment, the elders should step into war of words ranging between Yoruba Fuji icon Wasiu Ayinde and one of his former prodigious drummers, Mr. Ayankunle Ayanlowo. If the allegation leveled against KI, the ultimate, is true, the Fuji icon should be prevailed upon to do the needful and respect relevant labor laws in the country. Finally, we call on the National Assembly and the state legislative houses to make laws that will criminalize things that are considered repugnant in Nigeria. This is because underage and school children are now taken to the culture that is alien to our people. Our lawmakers must act fast to avoid the erosion of the Yoruba culture. Oòduà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. That is the news update on behalf of the Princess Olamijulo and members of the Yoruba Nation Global Directorate. My name is Kolade Thomas. Thank you. Barrister Ogedengbe, over to you, sir.
Thank you very much. Ẹ ṣé gan, Mr. Kọ́ládé. Àwọn ìròyìn lérèfé lẹ ti gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe màmá wa, the directorate director, kí wọ́n sáré bá wa sọ̀rọ̀. Princess, over to you.
Yes, ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó kà wá yẹ lénìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bí ètò wa ṣe lọ lénìí. Ẹ mọ̀ wípé a kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní, I remember ní Nàìjíríà, wọ́n ní wọ́n máa ń sọ pé ẹ̀rọ mọ̀nàmọ́ná ló ṣe mọ̀nàmọ́ná. So ẹ má bínú. So everything will go back to normal. It is good to be back with you this week. I'm sorry I couldn't be with you last week. I heard it was a great meeting. Thank you for being there always for our Yoruba Nation and for your support for the Yoruba Nation Global Directorate. Today, we have another great topic to deliberate on. I trust our people will be better for the justice you will do with the topic today. Someone asked, Yoruba Nation Police Reform, níbo ni à ń lọ? Níbo la tún já sí? Let us remember we are presently Yoruba Nigeria. It is important that we must continue to seek our people's best interest in whatever situation we find ourselves. Pending our total liberation from Nigeria, we must never take the security of our life, of life and property of our people with levity. We like to assure that we will stand on our position that a sovereign Yoruba nation is better for our nation. I wish you happy deliberation. Odùduwà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Adéọlá Atáyérọ Ọlámìjùlọ kò ní dalẹ̀ Yorùbá ò, ìwọ ńkọ́? Ẹ ṣé gan ni, over to you.
Thank you very much, Princess. Ẹ ṣé gan. Lásìkò yìí, mi ò mọ̀ bóyá Bàbá Raphael wọ́n ti wọlé. Reverend, I mean, let me say Apostle Raphael Adébáyọ̀. Wọ́n ní ibòmíì wà tó jẹ́ pé ẹnìkan ò lè lọ, but àwọn owó tí wọ́n bá fi sílẹ̀ ó lè lọ. So a fẹ́ pe bàbá wa kí wọ́n bá wa ṣe ọ̀rọ̀ ìṣúná owó, torí bí àwọn èèyàn wa ṣe máa sọ pé owó ní kẹ̀kẹ́ ìyìn rere. Bàbá Adébáyọ̀, mi ò mọ̀ bóyá ẹ wà níbí. Ẹ jọ̀ọ́, ṣé bàbá wà nínú ilé? Apostle Raphael Adébáyọ̀. Yes. Bàbá ò sí níbí. We recognize one of our sisters from Nollywood. I will not mention her name, but thank you for gracing this platform and for being among us today. We appreciate you. Oduduwa Agbewa. Thank you. And also, ẹ jẹ́ kí n pe our accountant, Mr. Kolade. Ẹ jọ̀ọ́, ẹ bá wa délé de bàbá. Please. Thank you.
Ẹ ṣé gan ni o. Thank you once again.
Thank you.
On behalf of the Directorate, Yoruba Nation Global Directorate and all the people, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè ńlá kan, pé kí n jọ̀ọ́ kí n bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó dídá, torí tí kò bá sówó lọ́wọ́, èèyàn ò lè dábàá nǹkan. Wọ́n ní ọbẹ̀ dùn, owó ló pa. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, owó náà là ń ná. A dẹ̀ rí pé ẹ̀ ń gbìyànjú ní gbogbo ìgbà tẹ́ ń fún wa lówó. Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ yín, kò dẹ̀ ní rẹ̀ àwa náà tẹ́ rán níṣẹ́. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, because iṣẹ́ sì pọ̀ tá a máa ṣe. Ẹ gbọ́ news tí ìròyìn tá a kà nísìnyí, bí àwọn alágbára tọ́ láwọn lágbára, àwọn náà gbé Nàìjíríà fún. Mi ò fẹ́ dárúkọ wọn lórí ìkànnì. Tọ́ láwọn làwọn lágbára fún àwọn, wọ́n ní pé àwọn fẹ́ gbalẹ̀ wa. Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń ṣe nìbàdàn, tó ń ṣe ní gbogbo ìgbèríko wa. Tí a bá dẹ̀ dìde sí wọn, kó má di pé ó máa di nǹkan tó jẹ́ pé a máa máa fi ọwọ́ júwe pé àwa la níbẹ̀ yẹn. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ fún owó láti máa ṣe gbogbo iṣẹ́ tí ẹ rán wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ibi tẹ́ ti ń mu, Ọlọ́run ní jẹ́ kó gbẹ o. Ọlọ́run dẹ̀ ní gba iṣẹ́ lọ́wọ́ èèyàn kankan wa lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè. Àwa náà a dẹ̀ ní dójútì yín, torí a dójútì yín láti bẹ̀rẹ̀, a dẹ̀ ní dójútì yín. Ẹ jọ̀ọ́, ẹ máa fi owó ránṣẹ́ sí wa lóòrèkóòrè. Tọ́lọ́run bá ti ń bùkún yín, kẹ́ máa rántí Yorùbá Nation Global Directorate. Gbogbo ibi tẹ́ máa sanwó sí, gbogbo ẹ̀ ló wà. So Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, a nídìí ìrànlọ́wọ́ yín. Gbogbo motorcycle tá a rà, kò ń ṣe pé gbogbo tí ní tẹ́ tí ò bá sẹ́yìn, gbogbo àwọn nǹkan tá a rà fún wọn pé kọ́ máa fi ṣe ẹ̀ṣọ́ fún ìgbèríko wa, kò ní ṣeé ṣe fún wa. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Kọ́lọ́run kó máa àbùsí Èdùmàrè, kọ́lọ́run kó máa bù sí àpò yín, gbogbo yín. Mo ní kí n dúpẹ́ ni on behalf of the Global Nation, Yorùbá Nation Global Directorate. Ẹ ṣé gan ni. Ọlọ́run á máa bù sí yín o. And gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo ẹ̀ la fi ń hàn yín. Gbogbo bá ṣe ń náwó, gbogbo ẹ̀ la fi ń hàn yín. Ẹ jọ̀ọ́, ẹ má jò rẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ni. Thank you. Ọ̀rọ̀
Ẹ ṣé gan, accountant. God bless you, sir. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí a má fi ọ̀tá pọ̀lọpọ̀lọ pé ejò. Àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ti wà lórí ìjókòó, torí mo rí pé a kì í rí ọjọ́ mùsùlùkùn, wọ́n dẹ̀ ti pẹ́ díẹ̀. So it gives me great pleasure to bring on the podium our mother, who undoubtedly has been a pillar to this movement.
And I speak of no other person than Mrs. Sandra Popoola, OBE. And Barrister, can you please help me spotlight her? Thank you. And I can cite also our father, our elder, Dr. B. Oyefule. Let me take this opportunity to say we thank God for your life. And at the same time, we reach out to our members, Yoruba citizens who may be around where there's been disasters lately. First, the what do you call it? The bridge that collapsed in Maryland, and also the earthquake in Philly and New Jersey area. I pray that the Lord Almighty God will continue to keep us. And we pray also, and we have in mind the affected family at this precious time. May the Lord comfort all those affected by us. Amen. Dr. B. Oyefule, we welcome you. Thank you very much, sir.
Thank you very much, Barrister.
Thank you. And láì fi ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ, wọ́n ní the party is not over until the slim or fat or lepashandi woman has actually graced the dancing floor. So it's my pleasure to call my ẹ̀gbọ́n, Ìyálòde, ẹnìkan ṣoṣo tá a já ewé àkókò lé lórí níbi àwọn ni a máa ń pè ní mẹ́ta lọ́kan níbí.
Níbo lẹ ti rí yẹn?
She's a Christian. She's ọmọ Fádáhùnsí, ìyàwó Ògún Lákàyè Ọ̀sìnmọ̀lẹ̀, onílé kángbókàngbó.
Ẹ máa all right.
We welcome you, Sister Yemisi. God bless you.
Ẹ kúlé o, ẹ̀yin bàbá mi àti ìyá mi, God bless all of us o. Yorùbá Nation now.
Amen. And I don't know.
Àwọn ọ̀tá wa gbogbo wọn náà máa jẹ breakfast, ẹ má worry.
Amen. Amen. And I don't know whether Sister Tino is here. If she's here, please, Barrister Dumosu, help me spotlight her. And in case you see our brother, Samson Adeyemo, aka Amotekun, do likewise with him. Thank you very much. And at this moment, I hand over the program to Barrister Taiwo Odumosu. Barrister, over to you.
Thank you, my learned brother. A kú àbọ̀ sí orí ètò náà lénìí. Mo kí màmá wa Mrs. Pópóọlá, Ìyálòde, mo kí yín o, Mrs. Fádáhùnsí Ògúnlànà. Ẹ kú àbọ̀ sí orí ètò náà.
Ẹ jọ̀ọ́ brother mi, ẹ jọ̀ọ́, one thing, ẹ jọ̀ọ́ kẹ́ tó máa sọ̀rọ̀ lọ.
A ti pẹ́ already náà, so ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ.
Ṣé mo mú tì ní àánú mi?
A máa bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ẹ jọ̀ọ́ kẹ́ tó máa sọ̀rọ̀ lọ. Mọ́mì wa Pópóọlá, aṣọ yìí ẹ máa bọ́ sí mi lọ́rùn. Ẹ àti ṣe mọ̀ pé a ti ń súnmọ́ Yorùbá nìyẹn, a ti ń súnmọ́ Yorùbá Nation. So brother mi, ẹ máa sọ̀rọ̀ lọ, nǹkan tó bá ń dunni ló ń pọ̀ lọ́la ẹni.
Royal Mail, I send it. I send
No problem. No problem. Carry on, my brother. Sorry for interrupting you. Rudely interrupting you.
Ó yá.
Sorry o.
Bá mi mú
The network has not only God knows what.
Bring my US or any top. Mú ẹ̀wù wá. Ẹ̀wù nìkan, ẹ̀wù nìkan.
Okay. Well, ó dàbí pé Mrs. Fádáhùnsí wọ́n fẹ́ sọ nǹkan kan lẹ́ẹ̀kan kó tó di pé network yẹn ń ṣe mọ̀nàmọ́ná.
Àmọ́ ti sọ nǹkan tí mo máa sọ, mo ní mo admire aṣọ mọ́mì wa, ipe kan bọ́ sí mi lọ́rùn àti ẹ̀yà Ìjẹ̀bú. Wọ́n ní láti send ẹ̀
Wọ́n lọ sílé. Wọ́n lọ sílé.
síyàwó wọn, yes. A ti ń súnmọ́ Yorùbá Nation, Ọlọ́run máa gbà fún wa láìpẹ́ láì jìnnà.
Àmín, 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 àmín. Ẹ ṣeun. Ìbéèrè wẹ́ gẹ́gẹ́ bá ṣe rí ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí, wọ́n ní àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn pé ǹjẹ́ kò tiẹ̀ yẹ kí wọ́n pín wọn yẹ́lẹyẹ̀lẹ, kí state kankan kí wọ́n ní ìpínlẹ̀ kankan Kí wọ́n ní tiwọn tó mo ti sọ pé mi ì fẹ́ Yorùbá mo máa sọ. So kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n ní titi wọn, torí ẹ̀ wọ́n á lè máa ṣe iṣẹ́ dáadáa. Kò sọ ọlọ́pàá léni, kò sọ ọlọ́pàá lọ́la, á lè kúrò ní ọ̀nà. So àkọ́kọ́ tí a máa kọ́ béèrè, tí máa kọ́ béèrè, máa béèrè láti ọ̀dọ̀ Dr. Efule ní pé mo fẹ́ béèrè wípé ní ayé àwọn tí wọ́n mú wa ní ẹrú ní ìgbà yẹn àti ní ìsinyìí, ǹjẹ́ ìyàtọ̀ wà ní àárín bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ọlọ́pàá ní ìgbà yẹn àti bí a ṣe ń ṣe nísìnyìí?
Okay, ẹ ṣé olótù, thank you very much. And thank you very much for inviting me into this particular episode. Ẹ má bínú pé ó pẹ́ díẹ̀ kí n tó dé, mo ń wo aago mi lọ́wọ́ ni, bẹ́ẹ̀ mo ti gbàgbé pé I was running so far behind. Anyway, so báwo náà ti ń ṣe ọlọ́pàá ní ayé ìgbà yẹn? Nǹkan tẹ̀mí gbọ́njú bá ni pé àwọn, mo ti gbàgbé orúkọ tó ń pa, constabulary tó jẹ́ pé local police ni wọ́n. Mo rántí pé ìkan èèyàn tí mo mọ̀ 1959 lọ join àwọn tó máa ń wọ aṣọ starch.
Bẹ́ẹ̀ni, khaki.
Khaki, starched khaki báyìí wọ́n máa ń wọ̀. Àwọn yẹn ní náà wà ní Western Region Police, because mo rántí pé gbogbo everybody tó wà ní Western Region ló lè join. And wọ́n start here, I can't precisely tell you when, but I can categorically say ní nine wọ́n wà in existence. And anything tó bá bá policing activity ní ìlú lọ, àwọn ní constable máa ń wà in charge of it, as opposed to Nigerian Police Force. Àwọn yẹn tí bá rántí gbà yẹn, khaki náà máa ń wọ̀, tí wọ́n dẹ̀ wọ aṣọ bíi dark blue lé lórí. I think àwọn Èkó la máa ń sábà ti rí àwọn yẹn, even though wọ́n ní ọ́fíìsì ní smaller towns, but wọ́n were as pronounced, which is direct opposite sí nǹkan tó ṣẹlẹ̀ ń pé unitary police la ní. So ìyàtọ̀ méjèèjì nìyẹn. Olótù.
Mrs. Pópóọlá, mo fẹ́ béèrè wípé ǹjẹ́ bí ọ̀rọ̀ corruption bí ó ṣe gba òde kan ní ayé àwọn ọlọ́pàá yìí ní àsìkò táwa yìí, ǹjẹ́ ẹ rí nǹkan kan sọ sí nípa bó ṣe yẹ kí ọlọ́pàá ṣe máa ṣe? A mọ̀ pé issue corruption kò síbi tí ò ṣàìsí, kò síbi táwọn ọlọ́pàá ṣà ti ń gbà, even ní advanced countries gan, àwọn tó corrupt wà nù wọn. Ṣùgbọ́n báwo lẹ ṣe rí tilẹ̀ wá sí?
Ẹ ṣé gan ni, ẹ káàsán, ẹ káàárọ̀. Dr. Yefule, mo kí yín sà. Yeah. My dear sister, Auntie Yemisi, mo kí yín. Princess, I greet you and I greet everybody on the platform. Ọ̀rọ̀ corruption, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ ọlọ́pàá yìí? Èmi ò rò pé wọ́n ṣàdédé jí níjọ́ kan wọ́n decide pé àwọn máa wà corrupt. Tí ó bá kí n ṣe pé corruption yẹn wá láti òkè. Kí ni mo dẹ̀ mean by that? Nígbà tí wọ́n bá fún, tó bá ṣe allocation fún àwọn ọlọ́pàá pé iye báyìí la fún yín fún recruitment, fún training, fún allowance, fún housing, fún oríṣiríṣi nǹkan, tí ìjọba dẹ̀ expect pé owó yẹn á débi tó yẹ kó dé, tí ò dẹ̀ débẹ̀, títí kan salaries, pé owó tí wọ́n yẹ kán gbà lóṣooṣù tí wọ́n oṣooṣù, owó oṣooṣù fún wọn, àwọn yẹn tó máa tó ń jọ́lọ́pàá yẹn, wọ́n á ṣàjẹun.
Á sanwó ilé, wọ́n níyàwó, wọ́n lọ́mọ, wọ́n lára, wọ́n lẹ́bí. So definitely kò ní sí, as a human being, corruption á wọ̀. Tó bá rí oúnjẹ jẹ, tí ò rówó ná, tí ò rí lé gbé, although wọ́n fún wọn barrack, mélòó náà ni barracks tó fún wọn? Ẹ̀wọ̀n condition tí barracks yẹn wà nísìn. So kò síbi tí wọ́n wò lágbègbè wọn tí ò sí nǹkan tó máa bà wọ́n nú jẹ́, tí wọ́n á dẹ̀ wò pé, "Ah, ọ̀nà wo la lè gbà láti fi patch ẹ̀ kí nǹkan dáa fún wa?" Wọ́n á bẹ̀rẹ̀ sí ní dá àwọn èèyàn dúró lọ́nà, wọ́n á lọ́ wọn lọ́wọ́ gbà owó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. Àwọn míì gan náà wọ́n á ṣe side hustle. Ọlọ́pàá ni wọ́n o, but àwọn náà ló máa ṣe security, private security fẹ́lòmíì. So ibi tó yẹ kó wọ́n wo gbogbo aráàlú, tó yẹ kó tọ́jú, kó yẹ kó secure, wọ́n ti divert attention wọn lọ sí the private people tó ń sanwó fún wọn bíyebíye. So corruption yẹn kò ń ṣàdédé wá, kò dẹ̀ ń ṣe pé wọ́n fẹ́ ṣe nítorí pé wọ́n jẹun yó, àbí àwọn míì wà tó jẹ́ pé wọ́n jẹun yó, kò wọ́n ní problem kankan. Ojú kòkòrò yẹn ṣá ó wà lára wọn. Àwọn yẹn wọ́n wà, but wọ́n ò pọ̀ tó àwọn tí wọ́n ebi ń pa, because tẹ́ bá rí àwọn ọlọ́pàá yìí tá à ń sọ̀rọ̀ yìí, ara wa ni wọ́n, àdúgbò wa ni wọ́n ń gbé. Àwọn míì nínú bí barracks yẹn bá tiẹ̀ wà ní, bọ́n bá wà ní barracks, àdúgbò barracks yẹn náà ló wà. So a dẹ̀ rí bí nǹkan ṣe rí fáwọn èèyàn. Bí nǹkan ṣe rí fáwọn èèyàn ló ṣe rí fáwọn ọlọ́pàá, kò yàtọ̀. So corruption yẹn àtòkè ní system ta ní Nàìjíríà. System yẹn gan fún rẹ̀ ló corrupt. System tí ò sí check and balance. Tí check and balance bá dẹ̀ wà, àwọn tó yẹ kó ṣe ojúṣe wọn fún check and balance yẹn, wọn ò ṣe é. So gbogbo yẹn ṣá, gbogbo ẹ̀ ti wọ́. Ẹ jẹ́ àsòótọ́, gbogbo ẹ̀ ti wọ́. Màá dúró ń bẹ̀ yẹn. Ó jọ pé Sister Tinú ti wọlé, so ẹ káàsán.
Ẹ káàsán ma. Yes ma. Kú ìkà.
Sister Tinú, ẹ tan fídíò yín o, a ti ń wá yín o. Ókè, ẹ ti tàn.
Ẹ ó wà ń títàn, ṣé ẹ rí mi ni?
Mo ti rí yín sìn. Ẹ wẹ́ nǹkan tí ẹ bá ọbẹ̀ tẹ bá ń lẹ̀ tá à ń rò ní ọ̀rọ̀ àwọn ọlọ́pàá.
Ó wà ń títàn.
Pé
Ṣé ọbẹ̀ náà máa ń rò ní àbẹ́bà?
Wọ́n máa ń ro ọbẹ̀ náà, wọ́n máa ń ro ọbẹ̀.
Kó má bàa jóná. Ẹ ṣé.
So àwọn ọlọ́pàá, pé bí ìlú wa ṣe wà, ṣé ó yẹ kí wọ́n jẹ́ kí wọ́n pín yẹlẹyẹlẹ àbí kán má pín yẹlẹyẹlẹ? Ìgbà tí àwọn Mrs Pópóọlá tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n mẹ́nu bà wípé àwọn ọlọ́pàá wọ́n dúró fún àwọn èèyàn bí àwọn olówó àbí àwọn tí wọ́n fẹ́ kí wọ́n dáàbò bò wọ́n, ṣùgbọ́n àwọn ará ìlú gan wọn ò rí ààbò tó péye lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ ṣeun sà. Nǹkan tí mo bá lẹ́nu mọ́mí Pópóọlá pé kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n dà láti analyse àwọn nǹkan kan. Èmi náà mo support wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀, and kò yẹ kó rí bẹ́ẹ̀ in the sense pé civil society, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́ wá, ó ní òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀, àti ìsàlẹ̀ ní nǹkan tí máa ń wọ́. So and then ọlọ́pàá, nǹkan tí wọ́n fi ń dá ọlọ́pàá ni pé sílẹ̀, òun ni pé láti ṣe ààbò fún aráàlú. And then tí aráàlú ò bá wá rí ààbò tó péye, ṣùgbọ́n èmi nítorí mo jẹ́ ọ̀gá iléeṣẹ́ kan, àbí mo jẹ́ olówó níbì kan, àbí mo jẹ́ ọ̀tọ̀kùn ìlú níbì kan, tí mo wá ń mú ọlọ́pàá bíi mẹ́fà mẹ́jọ tó ń darí, tó ń tẹ̀lé èmi nìkan, tó ń bá mi ṣe gbogbo àwọn tí ó jẹ́ aráàlú tó yẹ kí a máa fi ààbò bò already, wọ́n máa wà, of course, ó máa ọlọ́pàá tó máa lè máa ṣọ́ gbogbo àwọn èèyàn àbí láti máa ṣe kí àlàáfíà bá lù, torí they call them peace officer or something, pé so kí ààbò àti àlàáfíà kó máa bá ìlú. Àwọn yẹn wọn wá ní wọn á wá máa náání, torí ẹ̀ ní gbogbo nǹkan oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní burúkú tó ṣe ń ṣẹlẹ̀. And then Mo ti dáhùn wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, because níbi tó ti yẹ kó rí ni wípé even as it is right now, ní tẹ̀ tó lọ sí gbogbo bẹ̀yẹn, bóyá ẹ máa ní question to that effect anyway, ni pé bí a ṣe wà á gbọ́ náà wípé already there is shortage of police officers even in the entire nation. So tí shortage police officer bá wà in the entire nation, nínú àwọn tó short yẹn náà, ta tún wá mú èmi ní ìjòyè tá à ń fi mẹ́rin tá à ń fi ṣọ́ wọn, èmi ní ọ̀tọ̀kùnlú tá à ń fi 10 tá à ń fi ṣọ́ wọn, tí àwọn aráàlú tó nílò ààbò, tó nílò láti máa rí pé kí gbogbo àwọn nǹkan tó yẹ kó lọ létòlétò tó ń lọ, tí wọn ò sí ń bẹ̀, ìlú á dàrú, ìlú á bàjẹ́, oníkálukú á máa ṣìwàhù. Àná òun náà là ń rí nínú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa nísìnyìí. So it's not to be a surprise for anybody. Ẹ ṣé. Ẹ wà muted.
Kò sí ìyálóde ní ìjókòó, máa padà sọ́dọ̀ Dr.
Ìyálóde wà lórí
Wọ́n wà ń bẹ̀.
Ah, mi ò rí yín ni.
Kí lẹ̀ ń wò this morning o?
Ẹ máa ní the ẹ máa go to Specsavers.
No, picture wọn ni mo rí. Picture wọn lèmi rí.
You need to visit Specsavers.
Àní picture yìí ló hàn lọ́dọ̀ mi sẹ́ mi ò.
Buy one, take one free.
Ok, ìbéèrè tí mo fẹ́ ẹ̀hẹ́n, mo ṣẹ̀ṣẹ̀ rí yín ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ farahàn sí i, ó dà pé ẹ gbẹ́sẹ̀ sókè tẹ́lẹ̀ ni.
Mo disfarahàn ní fáwọn Fúlàní. They cannot see me. We dey dey their day and I dey my day.
Now ẹ gbọ́ wípé ní ẹnujọ́ mẹ́ta yìí, àwọn National Assembly wọ́n pe so ní ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n ní kí wọ́n fẹ́ amend the constitution Nigeria. Wọ́n júwèé síta, oríṣiríṣi nǹkan náà kọ sí, ṣùgbọ́n àwa ń wò wípé ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n ní kí wọ́n ṣe, tí wọ́n ní kí wọ́n gbé wá, ǹjẹ́ ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí kó bá amendment yẹn? Ǹjẹ́ ẹ rí àwọn òṣèlú ìsinyìí tán wà ńbẹ̀ yẹn, ǹjẹ́ ẹ rí i pé irú ara tí wọ́n ní, irú ọkàn tí wọ́n ní, ó lè jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣeé ṣe, ìyẹn ọlọ́pàá ìpínlẹ̀?
Ìgbà tí ṣe mọ̀ pé last week I was saying pé bóyá week before the last pé mi ò lè bá wọn bú Tinubu for now. The way tẹ́mi rí opinion mi sí Tinubu ó yàtọ̀ sí tẹlòmíì. Adìyẹ làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́ kán rí. I think as much as mi lè sọ pé mo like bọ̀bọ̀ náà, but what he's doing at moment, tí wọ́n bá kún lọ́wọ́ ṣiṣẹ́, things might be on our side. Ṣe rí àwọn governors, àwọn House of Rep, House of Representatives yẹn, á difficult fún wọn láti accept because gbogbo wọn náà pé àwọn ọlọ́pàá wa sọ sí ilé wọn tó ń ṣọ́ wọn. Ìmíì gan máa tún gbé ọmọ lọ sí school níbi tójú òtí àwọn ọlọ́pàá wa dé. Ìmíì á tún gun umbrella sórí ìyàwó local chairman níbi tójú òtí wọn dé. And when we talking about pé respect àwọn ministry kìíní wa, we cannot respect them because wọ́n deserve it. Tí mo ti fi ojú mi gan ní army nílùú tí mo wà yìí, á ti fẹ́ lé lọ́dún 4. They respect themselves. Tí civilian bá gbá wọn létí, sẹ́ẹ̀tọ́ fi máa retaliate, wọn apọ̀lọpàá. Tí civilian bá gbá ọlọ́pàá létí, instead ọlọ́pàá máa fi retaliate, I call for help. But because 20 20 naira, ₦100, 1,000 tí àwọn títí wa ń gbà, ìlú títí wa ni mo ti rí pé àwọn ọlọ́pàá àti sójà wa, ilẹ̀ onílẹ̀ tán fẹ́ gbalẹ̀ lọ́wọ́ èèyàn kan làwọn ti máa ń jà. Wọ́n á invite wọn, èèyàn kan mo ralẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ mi, very hopeless people. Ṣé a fẹ́ respect professional wọn? We can't. Now, títorí pé àwọn politician wọ́n ti pè wọ́n, wọ́n ti fún wọn lówó. Àní mo gbọ́ pé tún máa ń jà pé èmi ni mo fẹ́ lọ iṣẹ́ tó fi máa ṣiṣẹ́ wọn kọ́ lọ sí ibi tó ti ń jà tó tí gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n tún máa jà ní ọ́fíìsì wọn wípé àwọn fẹ́ máa lọ ṣọ́ ilé lágbájá pẹ̀lú ẹlẹ́sọpẹ́ lọ sí yunifásitì, ẹ lọ waste time ara yín, shame on you lot. Tó bá jẹ́ pé ìlú tó dára ni, tí a mọ̀ nǹkan tá à ń ṣe, kò sí nǹkan tó any politician tó bá fẹ́ protection, tó ti ṣe Ọlọ́run, tó rí pé tóun bá bọ́ sí tóun ò bá réyàn tó máa help òun, máa pa òun, kó lọ gba private, kí ló ti ń pè, security. Private security ni àwọn tó ti ṣe Ọlọ́run tó wà l'abroad náà tó fi pé àwọn kan ń wá wọn. So wọn nídìí gbogbo. Mo pray pé èrò ènìyàn kò dàbí tọlọ́run. Àwọn lè má fọwọ́ sí ní house, wọ́n lè má vote, because ìgbà tó kọ́kọ́ jáde, wọ́n ní ṣe ni gbogbo wọn ní, "No, no, no, we cannot do this, we cannot do this. What about our security? What about the civilian security tó ń pè yín, tó yàn yín síbẹ̀?" So ó máa le, ṣùgbọ́n I believe wípé kò sí nǹkan kan tí Ọlọ́run ò lè ṣe.
Ẹ ṣeun. Dr. Ifule, mi mọ̀ bí ẹ ní nǹkan sọ tí nǹkan tán sọ yẹn, tẹ́ ẹ bá ní kí n béèrè question mi lọ́wọ́ yín.
Àwọn tí address ẹ̀ dáadáa, ẹ lè béèrè question mi.
Ok, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ǹjẹ́ ó ṣeé ṣe kí a sọ pé iṣẹ́ ọlọ́pàá ó lè wà professionalized ní Nàìjíríà, torí wípé a rí báwọn ọlọ́pàá ṣe ń ṣe gbogbo míì lọ tí wọ́n ṣe tí wọ́n pé anú ní Amẹ́ríkà rí, tó jẹ́ pé ìgbà tí táyà jò tí wọ́n rí pé a dúró tì, àwọn náà bọ́lẹ̀ tán bá wa yọ táyà yẹn, tán fi èmíì sí, tán dẹ̀ sọ pé bye bye fún wa, wọn ò gbowó lọ́wọ́ wa, wọ́n tún bá wa ṣiṣẹ́ yẹn ni, wọ́n jẹ́ ká fọwọ́ kàn. So ṣé ó possible kí irú ẹ̀ ṣẹlẹ̀ ní ìlú wa?
Ok, ẹ ṣe olóòtú. Ó possible, ó dẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ á roll aago sẹ́yìn, ká go back to 1920 New York. Kò sí nǹkan tí àwọn jàǹdùkú tó ń wá ọlọ́pàá ní Nàìjíríà ní nǹkan tí wọ́n ń ṣe ní New York Police 1920 ò kí ń ṣe. Exactly the same thing. Àwọn ní jàǹdùkú, àwọn náà máa protect àwọn tó ń tẹ́, àwọn tó ń wà ní illegal drinking joints. Bí ọlọ́pàá Nàìjíríà ti ń ṣe gan-an ni ọlọ́pàá New York ti ń ṣe. Àmọ́ after a while, society grew and demanded professionalism from the New York police, Boston police, Philadelphia police, ebi tí wà wá worse. Àwọn yẹn, they were nowhere close to professionalism until probably in the 60s or even in the 70s. So tí irú yẹn bá, tí o bá wo history gbogbo àwọn ọlọ́pàá yẹn, tí o bá wo wọ́n ti gradually evolve, èèyàn náà á ní hope ni pé, expectation ni pé as tó bá go along the route tó ń go, tó ń lọ sí, which is police of pé wọ́n láti provide peace to the neighborhood. Àti provide the peace ó pín sí méjì: ká ṣe wá jàǹdùkú, area boy, ká yọ ọ̀bẹ, ká pa ìgò pọ̀, ká ní pé ngbọ́n tó bá fẹ́ súnmọ́ bí wọ́n máa gún ẹ pa ni. Ìyẹn lè provide peace, but a real police professionalism òun náà provide peace. A dẹ̀ rí pé real professionalism ó máa ń provide the better type of peace ju mo fọ́gò pọ̀ jàǹdùkú ọlọ́pàá. So to answer your question, ṣé a máa débẹ̀? Yes, a máa débẹ̀. Tí question bá béèrè fún ní Nàìjíríà, there's no ní pé as we are going, as time goes on, we will evolve. And that evolution, lastly, máa wà faster tí everybody bá pera wọn, bó jẹ́ ní regionalism ni o, bí real federation o, or tó bá lè jẹ́ pé kí everybody lọ kọ́ padà lọ sí ilé bàbá wọn.
will eventually occur sooner or later, but sooner lágbára Ọlọ́run. Olóòtú.
Yes, ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa báwo la ṣe dé ibi. Màá kún fẹ́ kẹ́ kúnkún sọ fún wa sà.
Ok, agbẹ́dọ̀ 1804 fẹ́ mọ bí police Nàìjíríà ti dé ibi tó wà sí, we have to go back to 1804. Àwọn jàǹdùkú náà gba ilẹ̀ lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ Hausa. Jàǹdùkú ni wọ́n, the type of people you wouldn't want your daughter to date. Now, through force of arm and pure brutality of the highest order, the most brutal endeavor that was ever perpetrated lórí ìlú tó máa di Nàìjíríà, wọ́n galvanize àwọn èèyàn. So wọ́n dẹ̀ ní sultan, wọ́n ní emir, wọ́n dẹ̀ ní àwọn ìjòyè wọn. Ìjòyè lè lọ lójú títì nsìn kó rí èèyàn kan àtìyàwó ẹ̀, kó ní òun like girl yẹn, pé kán lọ bọ̀ ń pè wá. Tí ọkọ bá dẹ̀ sọ̀rọ̀, wọ́n máa pa ọkọ on the spot ní. Àwọn ẹmẹ̀wà òjòyè yẹn náà ń ṣe yẹn. Ìgbà tí 1903 wá dé, tí wọ́n gba, tí Gẹ̀ẹ́sì wá gba ìjọba lọ́wọ́ àwọn jàǹdùkú yìí, their mode of policing ó wà limited to one part of what later became Nigeria. Now, ẹ jẹ́ a fast forward sí 1960. Ìgbà tí wọ́n wá take over gan, ẹ wá rí ní pé irú jàǹdùkú tó ń ṣe ní north ló wà ló di Nigerian Federal Police. Oh, by the way, as a quick sidetrack, police tí mò ń sọ pé mo mọ̀ ìgbà tí wà ń kékeré ní NA Police, Native Affairs Police. I just want to drop that, mo gbàgbé lẹ́ẹ̀kan ìgbà tí mi lè rántí orúkọ ẹ̀. Now, even pẹ̀lú Nigerian Police, which initially started off as a professional organization, ìgbà tí àwọn jàǹdùkú yìí get into government, I mean, one of the conquerors, one of the colonial conquerors in Nigeria ló ti describe wọn as the most corrupt set of people in West Africa, àwọn jàǹdùkú tó wà up north. So irú ìwà yẹn ló finally become part of the current Nigerian police. Ẹ má blame inspector kékeré tó ń gba bribe, òun gan kọ́ ní issue. Ta ni ọ̀gá ọlọ́pàá gangan? Ta ni Inspector General of Police? More often than not, àwọn tó wá láti òkè ọya ni wọ́n, until tí Ọbásanjọ́ fi southerner kan ṣe, tí adẹ̀tibẹ̀ sí rí southerner díẹ̀díẹ̀. But those who really corrupted the police in Nigeria are the people who have corruption in their blood, who have corruption in their veins, who have corruption as a modus operandi of their culture. Àwọn gan-an náà gbogbo corruption yẹn wá sí Nàìjíríà, sí Nigerian police. Ẹ má jẹ́ àgbàgbé. So don't let us blame the little ọlọ́pàá tí ó ń gba ₦10, ₦5. It's bad enough, oh, don't get me wrong, but he or she was not or is not the purveyor of the culture of corruption tí gbogbo à ń describe, tá à ń gbélé wọn lórí ìsìn. Olótùú. Hello, Barrister.
Oh, sorry. Sorry, Mrs. Popoola ni mo fẹ́ béèrè, àwọn ni mo fẹ́ béèrè kan lọ́wọ́ wọn. Gbogbo wa la ṣe rí bí wọ́n ṣe pa Attorney General ní Nàìjíríà ń gbà yẹn, Bọ́lá Ìgè, tí àwọn ọlọ́pàá tán ní kán máa ṣọ́ wọn, tí wọ́n fi bẹ̀ sílẹ̀, tí wọ́n ní kí wọ́n máa lọ, àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá Pariwani, Funsho Williams, all of them, gbogbo náà ní ọlọ́pàá tó ń ṣọ́ wọn. For one reason or the other, àwọn ọlọ́pàá tó ṣe investigation wọn, wọn ò rí investigation resolve. Ǹjẹ́ kò yẹ kí wọ́n jẹ́ kí àwọn private investigators, àwọn èèyàn tó lè máa ṣe ìwádìí láyè ara wọn láti mọ ikú tó pa èèyàn, jẹ́ kò yẹ kí wọ́n gbà wọ́n láàyè nínú òfin ní ilẹ̀ Nàìjíríà báyìí? Ìbéèrè mi nìyẹn.
Gan ni ó tiẹ̀ yà mí lẹ́nu pé olè fẹ́ mólè.
Pé system tí wọ́n lò nìyẹn. It's not possible in any sane land pé the perpetrator is then asked to investigate the perpetration. If there's any such thing. Ṣe rí nǹkan tí history tí Dr. Oyefule fún wa yẹn, ó wà very very important kí gbogbo wa máa gbọ́ over and over again so that a lè mọ ti bẹ̀rẹ̀, a lè wo ló gbé ìlú wa yìí kalẹ̀, gbé policing. Ó yà mí lẹ́nu pé àwọn kàbàní tí wọ́n kọ gẹ́gẹ́ bí wọ́n ṣe wọ́n ní even Ọbásanjọ́ gan ò rí constitution the day he was sworn in, which means kò ní time láti digest ẹ̀. Àná dẹ̀ yà mí lẹ́nu pé òun gan náà kò dẹ̀ sọ pé, "Ah, ẹ dúró náà, let me go and read this thing tí mo fẹ́ put my hand on," because tẹ bá wo constitution yẹn, ṣé ó fún any authority fún anybody else, anybody put together by the government láti investigate matters such as Bola Ige's assassination? Because tí ó bá fún, then ó yẹ ká máa béèrè question yẹn pé kí ló dé tí wọ́n ṣe follow due process. But tí ó bá sí ńbẹ̀, because I've not read it, I've not read the constitution to that effect. Tí constitution yẹn ò bá allow that to happen, it should be one of the things táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún right now, so that we can a lè bẹ̀rẹ̀ sí ní undo gbogbo damage tí wọ́n ti ṣe. But pé kí ọlọ́pàá kó wá investigate ara ẹ̀ nígbà tó jẹ́ pé èèyàn kan náà láti jẹ́ pé wọ́n fún ní message yẹn tó fi fi Bọ́lá Ìgè sílẹ̀ at that time when they were supposed to be watching over him and protecting him and securing his life. So obviously inside job most likely ló máa jẹ́ tí wọ́n bá wo the everything tó wà around it, tó surround it, without having the detail, just talking generally pé inside job ló máa jẹ́, because for the police to have been diverted to do something else, and at that time ni wọ́n pa Bọ́lá Ìgè. So the question is, why tí government ò feel pé ó yẹ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn should have been investigated by an independent, because bó ṣe máa ń ṣe ń bì nìyẹn, by an independent body constituted, commissioned by the government? Tí nǹkan bá ṣẹlẹ̀ ní ọlọ́pàá, ọlọ́pàá would never, nílùú yìí, would never investigate itself. Never investigate itself. They will bring outsiders. They will constitute a body of people, of experts, to investigate the matter. Àwọn náà máa pe àwọn ọlọ́pàá pé kí wọ́n wá sọ̀rọ̀. They will question them. They will question them and make sure pé every stone is unturned to get to the root of the cause of the problem. Even Parliament gan á get involved because they have to report back to the committee ní Parliament gan. So gbogbo nǹkan, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó jọ pé gbogbo ẹ̀ ti wọ́ láti bẹ̀rẹ̀, going back to 1804 bá ṣe gbọ́ pé Dr. Oyefule sọ. So nǹkan tá a bá fẹ́ ṣe nípa ẹ̀ gangan òun ni kókó. Nísìnyí láti mọ history, kí la fẹ́ ṣe nípa ẹ̀ òun ni kókó. Dr. Oyefule sọ pé àwọn believe pé gbogbo ẹ̀ á dáa. Ó ní your belief and your honest view pé ó máa dáa. Ṣé rí, èmi ò rò pé kíní tí ó ti wọ Akínyẹmí ara Nàìjíríà. Problem yìí ó ti deeper than what we all think, that kó tó di pé ó máa get better, everybody has to be singing from the same hymn sheet, and I don't think we are. We are completely different people, ideologies, different views, different thinking. Àwọn kan àníṣe ilẹ̀ yìí. So how do you engage those people? I know things like this can happen. It happen in Rwanda, it happen in South Africa. All sat around the table and discussed this issue and all of that to bring peace to the nation. It can happen. But those people, I'm sure they're yet in that place. Have a lot in them from all of us. Báwo ló ṣe lè kọ̀ wọjà kó máa lọ ṣáwọn èèyàn lórí, ṣáwọn èèyàn lẹ́sẹ̀, ṣáwọn èèyàn lápá, tí ò bá kí ń ṣe hatred for humanity, hatred for your fellow human being? How do you see them as nothing and decide to maim them? Ṣé àwọn yẹn ni wọ́n sọ pé ká jókòó ká sọ̀rọ̀? And for that reason, it will take God to work in their heads and their minds to believe that we're all human beings and one human being cannot take a life of another. Kóró ohun
Sister béèrè kàn yín o. Èròǹgbà.
Báwo ṣe kiri wọn?
Jọ èèyàn kan ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀.
Yorùbá Global. Bọ́ọ̀lù tó wá kí mi lọ́dọ̀ yín lọ́ọ̀yà yẹn. Ẹlòmíràn ó ti òun náà lọ sí.
Ok. Ṣé ní
Yorùbá Global.
ní lọ?
Ẹ jọ, ẹ ń sọ̀rọ̀, gbogbo nǹkan tẹ̀ ń sọ là ń gbọ́ o.
Ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀
Bẹ́ẹ̀ni, wọ́n ti mute wọn, wọ́n ti mute wọn.
Oh, thank you.
Ẹ ṣé, ẹ ṣé. Yeah. So the last two questions tẹ́ béèrè lọ́wọ́ àwọn Dr. Oyefule àti Mọ́mí Pópóọlá. Ṣé òun lè fẹ́ kí n dáhùn ni àbí ẹ̀nà?
No. Mo ní kí ni èròǹgbà yín fún ibo lẹ fi pé ó yẹ kí àwọn ọlọ́pàá years ní ìlú Nàìjíríà, torí wípé à ń wò pé kan yẹ kó wà tó bá yẹ pé tó bá mẹ́rin yẹn tí state pé tí yẹ kí.
Okay. Pé kí ni fi fẹ́ kí ọlọ́pàá wà nílùú, ṣe mọ̀? So tá a bá mọ ìdí ẹ̀ tá a fi fẹ́ ọlọ́pàá nílùú la máa fi lè sọ wípé ibi báyìí ló yẹ kán wà, ibi iná wà ń sìn ò, but ibi báyìí ló yẹ kán wà and báwo náà ṣe bẹ́ẹ̀. So èmi á sọ wípé right now Nigerian police, the way tó ṣe rí bẹ́ẹ̀ yẹn náà ni, of course the constitution provide pé àwọn there shall be only one Nigerian police, right? So the Nigerian Police Force. Now, ibi tó wá yẹ kán wà ni, okay, kí ni iṣẹ́ wọn? Basic function police anywhere in the world, wọ́n máa keep peace pé nǹkan kan ṣẹlẹ̀ láràlú, ràn yàn lọ́wọ́ láti mọ̀ wípé ẹrù àbí gbogbo ẹ̀mí àwọn èèyàn ó dé o, as in pé very safe. Wọ́n máa mọ̀ wípé tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ o, báyìí báyìí o, ta la máa kọ́kọ́ pè? 911 nílùú bòmíì àbí 211, whatever number, pé tí n bá ti pe àwọn aráabí yìí o, wọ́n máa jẹ́ mi o, pé wọ́n máa tètè wá emergency situation, àbí pé nǹkan kan máa ń ṣẹlẹ̀ o, ẹ jọ̀ọ́ ẹ bá mi wádìí nǹkan báyìí, investigation. So àwọn nǹkan tí police máa ń ṣe nìyẹn nílùú. Now, in fact, àwọn náà náà máa ń báyọ̀ tán bá investigate yẹn tán, àwọn náà náà máa bá court system, àwọn adájọ́, because judicial, àwọn náà máa wá tún help àti rí àrídájú báyìí o, láì fi nǹkan míì bọ̀ nínú pé báyìí báyìí ni o, ok, ìjọba ẹ ṣe àyẹ̀wò ẹ̀, kẹ́ dájọ́ fún bó ṣe tọ́ àti bó ṣe yẹ. So nǹkan tó yẹ kán ṣe nìyẹn.
Ní ti tèmi, in the next 5 years, bí a ṣe máa rí gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yìí, hardly ni a fi lè mú ẹyọ kan tó yanrantí pé police ń ṣe láì ní pé wọ́n wá mówó wá fún wọn lábẹ́, àbí wọ́n pe ọ̀gá wọn, àbí pé mo mọ èèyàn kan láti òkèlókè tí mo fẹ́ sọ wípé kán bá mi pè wọ́n, kán wá dáàbò bò mí àbí nǹkan tí aráàlú tí ò mọ èèyàn kankan rárá tó lè ṣe ní gbogbo àwọn ìlú tí orí wọn pé, gbogbo táwọn èèyàn ń gbé ní diaspora káàkiri. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni èmi fi pé police gbọ́dọ̀ lè ṣe ní ìgbà tí tó bá di in the next 5 years. Bó báwo la ṣe fẹ́ débẹ̀ àti kí la fẹ́ ṣe tó fi lè jẹ́ kó yege dé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ń yẹ ká gbé yẹ̀wò. Constitution, of course, is number one fundamental. So ìyẹn ń láti yàtọ̀ pé wọ́n ṣe kọ́ pé there shall be one police, Nigerian Police Force. There can be only one Nigerian Police Force, but a lè tún wá fi kún wípé, yeah, àwọn the state level á ní tiwọn, the local á ní tiwọn, as in local police, because gbogbo irú èmi ń sin ibi tí mò ń gbé, county wa, wọ́n ní police, state government náà ní police tiẹ̀. There is also the US Federal Police. Functions oníkálukú àti territorial àti jurisdiction wọn ní ibi ìpín wọn, ibi tó ní kálukú máa ṣọ́ àti nǹkan tó máa fi ṣọ́, òun ló máa yàtọ̀. So gbogbo yẹn ló yẹ kán ṣe. So èmi ń ronú níbi pé ní 5 years o, kí nbo ni police force máa wà o? Of course, embedded by the law. Law ló máa ṣe, number one. Number two, welfare of àwọn èèyàn tá a fẹ́ tiẹ̀ ní pé a fẹ́ fi ṣe police officers yìí. Kí n tiẹ̀ tó lọ sí welfare, báwo la ṣe fẹ́ mú wọn? Recruitment, because as it is right now, a ní police force or number of the police tó wà kò tiẹ̀ lè darí ìlú kan. The smallest of the states kò lè darí ẹ̀, ká má tí wàá sọ pé ká wá máa pín wọn yẹ́lẹyẹ̀lẹ. So recruitment yẹn, à ń láti jókòó karò báwo la ṣe ń recruit, báwo la ṣe fẹ́ ṣe, and báwọn èèyàn ṣe ń recruit police officers ní gbogbo àwọn ìlú tí wọ́n máa ń rorí. Ó yẹ ká lọ kọ́ wàá mú wípé ok, èwo ló máa bá títí ìlú wa mu? A kàn lè mú nǹkan jáde lamẹ́ríkà ká kàn replicate ẹ̀ gbàgà bẹ́ẹ̀ yẹn. It has to fit our local and community situation. Ṣó ti yé yín? So a ní fi round peg sínú square hole. So à ń láti fi nǹkan tó bá tọ́ àti èyí tó yẹ bó ṣe yẹ sínú ìlú wa nípa bàbá ṣe ń recruit. Àwọn kan wà láàrin àwọn tá à ń pè ní tout, àwọn tó ti lọ school tí wọ́n mọ iṣẹ́ tán máa rí ṣe, tán tiẹ̀ ríṣẹ́ ṣe. Gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, lọ́kùnrin lóbìnrin, tá a ṣe máa recruit wọn, báwo la ṣe ń ṣe? Professional polices, they are all professionals, but àwọn tó jẹ́ pé wọ́n kàwé dé masters dé kíkan, iṣẹ́ wọn máa yàtọ̀ sí àwọn tó jẹ́ pé primary six náà ní, high school náà ní. So there are grades and different functions tí police officers máa ń ṣe even within the force. So ti yé yín, tí ó kàn ṣe pé bóyá a máa sọ pé a recruit wọn, a máa wá dá wọn síbẹ̀, a máa lò wọ́n bí jàǹdùkú àbí against jàǹdùkú bẹ́ẹ̀ yẹn kọ́. So ìyẹn bẹ́ẹ̀. Then nínú bá ṣe máa recruit wọn, package tá a fẹ́ fún wọn, welfare wọn, health education wọn, àbí education, mental health, gbogbo àwọn nǹkan tá a jẹ́ kó okay mọ̀ tá à ń láti Dr. Gidi and training ó ṣe pé à báyìí ṣe máa ṣe kàn náà nìyẹn o, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ibi tẹ́mi rò bíi pé ó yẹ ká ti rí police officers in the next 5 years, kí ìjọba ìpínlẹ̀ ní tiwọn, kí ìjọba àpapọ̀ ní tiwọn, kí ìjọba ti state náà ìbílẹ̀ kó ní tiẹ̀, kóníkálukú wọn ní designated kìíní territory. Military ò ní any jurisdiction lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin aráàlú. Wọ́n láti protect wa against foreign enemies ni. The only reason tẹ́ máa fi lè rí military kan pé military kan roll wọn jáde ní gbogbo àwọn ìlú tó ní tán lórí tí òfin wọn dẹ̀ ń ṣiṣẹ́, Is pé bóyá ọwọ́ police ò ká nǹkan tó ń ṣẹlẹ̀ sí o, wọ́n lè pe military kó ràn wọ́n lọ́wọ́. Kì í ṣe wípé kó jẹ́ pé military ló máa take over, kí military máa wá investigate, àbí kí military máa pààyàn nǹkan kan. No, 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 you don't do that. So but a ní designated functions àti kìíní yẹn, so wọ́n kàn ń ṣe nǹkan tó wù wọ́n ni. And then even police officers ní èyí tá a ní wọ́n láti mọ, okay, according to constitution sìn bí a kì í lọ bẹ̀ yẹn, 33, 36 state governors àbí, yeah, 35 city ló yẹ kán máa sit sínú the committee tán pè ní pẹ̀lú gbogbo àti IGO àti orí president. The way tó ṣe yẹ kán ṣe tí then enforcement mechanisms wọn, àbí mo fẹ́ sọ wípé ìjì tán máa fúnyàn tí ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe, tó wà duty bound to do, tó wà lábẹ́ òfin, ó yẹ kó wà nínú gbogbo nǹkan tí ó máa jẹ́ as in the police constitution or police call to duty, gbogbo àwọn duties and responsibilities yẹn ó yẹ kó wà ńbẹ̀, nítorí pé àìká fi ìyà, and ìyà not as in bóyá wọ́n fẹ́ nàyàn ṣe mọ̀, punishment or the remedies. Enforcement wà in every area of our life ní Nàìjíríà kò ṣiṣẹ́ because of the corruption and the situation tá find ara wa. But tá bá lè gbé sílẹ̀ nínú òfin, tá dẹ̀ tún ṣiṣẹ́ yẹn, táwọn èèyàn wà tó yẹ kó wọ́n máa enforce kínní yẹn, kò bá dáa. So I see that in the 5 years tó bá máa ṣe é ṣe o, but I don't know. Ẹ ṣé. Mi mọ̀ bóyá mo answer question yìí o.
Bẹ́ẹ̀ni, ẹ ti answer question yẹn bóyá kẹ́ ti answer ẹ̀. Ẹ ṣé gan. Ibi tó kù sí ni parting shot. So Ìyálòde, kí ni ẹ fẹ́ sọ fún wa as parting shot?
Barrister, mo fi pé
Mo ń gbọ́ yín wa.
káwọn ọ̀jọ̀gbọ́n tó ṣe parting shot, I'm thinking nílẹ̀ Yorùbá, a gbọ́ wípé a ti ní regional police. Àwọn tọmọdé ò bá gbọ́ tán, a gbọ́ àròbá, àròbá ni bàbá ìtàn. Mi ò mọ̀ bóyá mo mọ̀ pé wọ́n mention ẹ̀ briefly lẹ́ẹ̀kan. Báwo ni wọ́n ṣe ń ṣiṣẹ́? Irú iṣẹ́ wo náà ṣe? Bóyá Dr. Oyèfúlẹ̀ lè bá wa yànnà náà ọ̀rọ̀ yẹn, then maybe àwọn ọ̀jọ̀gbọ́n lè sọ irú àwọn ọlọ́pàá tá a fẹ́ ní ní ilẹ̀ Yorùbá, bí báwo ló ṣe wò wá. And also let's take this clearly that because we were talking about the Nigerian police here, mo mọ̀ pé Princess mentioned ẹ̀ lẹ́ẹ̀kan ìyẹn, it doesn't equate distraction from our main goal, Yorùbá nation. Ẹyẹ á ké bí ẹyẹ, eku á ké bí eku.
Tá a bá lọ, at least our ọmọlúwàbí ethos will be part of the what they call it, ethics for the police ní Yorùbá land. These are the things I believe àwọn ọ̀jọ̀gbọ́n lè sọ, and it's for the benefit of those who will be watching this video later. Dr. Yefule, then Mama wa Sandra Popoola Obi.
Okay, I'm unmuted right now. Okay, good. Kí lẹ fẹ́ kí n sọ your barrister? What was?
Àwọn ọlọ́pàá tó wà nígbà tá a ní region. Báwo náà ṣe ń ṣiṣẹ́? Báwo dẹ̀ ni kí ni connection wọn tí ò sí conflict pẹ̀lú central government ta nígbà yẹn?
Okay, thank you. Èmi, without no mi kọ́ mi ọlọ́pàá wa, àwọn NA náà wọ́n Native Affairs Police. Ó ìgbà tí wọ́n á dé Amẹ́ríkà, mo ti máa ń rò pé ó máa dàbí ẹni pé policing let me do bí Amẹ́ríkà ti rí, everybody bá ti sọ ń pẹ̀ kí n tó authorities all over the United States with the irú tí mo wà yìí nsìn, township police. Òun náà Upper Darby ní township tí mo wà, Darby Township tó wà next sí òun náà ní police system. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, in fact, tíyàn bá run not the red light bẹ́ẹ̀ kò ṣe full stop, tí ọlọ́pàá bá ń labour one township, tó bá dé another township, ọlọ́pàá máa dúró ní boundary township. Ó lè wá rédíò in fún ọlọ́pàá township tí yẹn ń lọ o pé èèyàn kan ń bọ̀ ìjọba àmú. But the township police from township A are not going to township B láti lọ arrest èèyàn tó commit crime ní township A. Now, beyond township police is also the county police. Lẹ́gbẹ̀ẹ́ mi ń bí the police tó tún yàtọ̀ sí township police. Gbogbo wọn náà ní different jurisdiction wọn. Then outside of the county, you have the state police tí ò lè wọ inú township arrest èèyàn, totally impossible. Ó máa kọ application, it could be a 30-second application o, kì í pé bóyá application tó máa take a very long time, láti request help from the local police láti lọ síbi kan. Wọ́n á dẹ̀ make it immediately available to him or her, and that state police with the proper order in hand, assisted by the local police from that township, normal law execute the order here. And after the state police, again, this may be repetition, but màá sọ, èèyàn tó bá commit crime ní New York, ní state of New York, tó bá sá across Verrazano Bridge wá sí New Jersey, ọlọ́pàá New York kò lè wá sí New Jersey. So, however, ká sọ pé crime yẹn after crossing state boundary, ó warrant nǹkan tí FBI máa get involved in. It's only the FBI that can go across state boundaries to do
Má bínú o, mo fẹ́ gbọ́ nǹkan tó ń sọ nínú.
Ìyálòdì, ẹ ṣe òun. Ẹ gbé kọ́kọ́rẹ́ wá, ẹ̀ dẹ̀ disturb me.
Kò sí.
Anyway, so only the FBI in the United States ló stand bí central police, police táwa ní Nigeria tí police lè lọ from one state to the other. Here in the US, and I don't know how it is in the UK, here in the US, New York police ò lè lọ sí New Jersey, kò lè wá sí Pennsylvania, kò lè lọ anywhere. But FBI tí two criteria tí Crime yẹn bá jẹ́ of the severity that FBI bá wà like state or a third state, FBI will be in charge of all of those. Bó ti rí ń bí nìyẹn. Ní pé bẹ́ẹ̀ ló ti rí ìgbà tí èmi wà ní kékeré, because mo rántí pé, I'm gonna drop names again, Brother Diran ní èèyàn tí mo mọ̀, one of our tenants tó lọ join police. Ó máa ń sọ ní sọba àwọn ní àwọn orúkọ kì í ṣe criminal ló ń pọ̀, àwọn accused yẹn, tó bá ti dé àwọn accused yẹn, tó bá ti dé Májídùn, mi lè mú wọn mọ́. Ìyẹn mi pọ̀ àwọn Májídùn ní outskirt Èkó ń gbà yẹn kan tó shift again, was shifted quite a number of times. Wọ́n ní pé tó bá ti dé certain part into Lagos, òun ò lè mú wọn mọ́. So mo á rántí pé bẹ́ẹ̀ máa ní American police náà ti ń ṣe jurisdiction by jurisdiction. So bí èmi ti rántí ẹ̀ nìyẹn o. Somebody else who might have witnessed them may be able to say more, but bó ti ń ṣe ń gbà yẹn nìyẹn, olóòtú.
Ẹ ṣé gan, thank you very much. Ó kù màmá wa.
Ẹ ṣé gan ni. The structure is very similar sí tibí. We have local policing níbí. Wọ́n ń pè wọ́n ní police and crime commissioners. And ní England and Wales, there are 39 of them. So every jurisdiction have their own specific local policing. Àwọn crime bá ń ṣẹlẹ̀, nǹkan tó máa happen ni pé wọ́n á ti pé the border tó máa ti rí téèyàn ti ń head over to a border outside of their own border, wọ́n á ti register níyẹn sí àwọn tó wà níwájú pé à ń lé lágbájábọ̀ nǹkan kan fẹ́ wọ̀dọ̀ yìí, àwọn náà get ready, so they meet somewhere in the middle and hand over. So it's very similar. So ṣe rí ká wo 5 years time ní Yorùbá land, gbogbo structure ta ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, mo hope pé a gbé padà wá, because àwọn structure yẹn ló really help láti police àwọn ọlọ́pàá yẹn. Ta ni ta gbọ́ àgbẹ̀ ládùúgbò, àmọ́ àwọn nǹkan oríṣi, àwọn wá dẹ̀ ojú mọ àti ìṣe wa, because nìyẹn àjèjì sí ẹlòmíì tó wá láti ta kó tì torí ẹ̀ fẹ́ somebody land àbí bọ́n ṣe ìṣe wọn níbẹ̀ yẹn. So very very important pé tá a bá ń look ahead, ká má sọ pé gbogbo àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn a fẹ́ ṣe wọ́n mọ́. Nǹkan tí mo dẹ̀ mí bá ẹ̀yìn ní nígbà tá a jẹ́ Western Region, mi ò sọ nígbà tó jẹ́ pé Nàìjíríà nígbà tá a gba independence, because àwọn army náà ti take over láti gbà yẹn, and ìtorí ẹ̀ la ṣe wà ní ibi tá a wà yìí ń sìn. Sister Tinú sọ lẹ́ǹkan pé kò yẹ kí àwọn army ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú, because they are supposed to protect our territory, Nigerian territory ló yẹ kán protect, not within. Tó bá nídìí wọn, wọ́n lè wá for reinforcement, and tó bá dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn tán, wọ́n ara wọn, wọ́n padà lọ sí barracks wọn ni. But bẹ́ẹ̀ kọ́ la ṣe rí léni yìí. As it happens, ní ọ̀sán yìí, wọ́n sọ campaign leaflet sí door wa. Campaign leaflet yẹn ó ń sọ̀rọ̀ nípa police and crime commissioner tó fẹ́ commissioner fún wa. Bó ṣe máa ń pè ní Amẹ́ríkà wà á ń pè ní CV bí, very short CV nǹkan. So detail of himself and his deputy, nǹkan tó máa ṣe, pé ká wá vote fún wọn on the 2nd of May, tó máa láti vote fún wọn. Ẹni yìí wọ́n bí ó mọ̀ wá, Area wa ni kan ní area wa. So kò sí pé kò sí ìdí ẹ̀ about sorting it out nǹkan kan. So local policing is the best thing to do, but we must get the structure right. Apart from just having local, ó yẹ kí wọ́n lè, àwọn tí ó jẹ́ above them, ó yẹ kí wọ́n lè coordinate ara wọn in such a way tó ṣe jẹ́ pé wọ́n máa fún ara wọn ní information. Information must flow very easily among solve the problem. Bóyá mo question yẹn, but mo kàn fẹ́ fi ní àfikún ni pé local policing is proven to work ní àwọn ìlú tó jẹ́ pé wọ́n ti fi èrò sí gbogbo nǹkan yìí. Mí sọ pé orí wọn pé torí àwa gan pé ju gbogbo yẹn náà lọ. Wọ́n ti fi èrò sí, and gẹ́gẹ́ bí sister kò ṣe pé ká adopt gbogbo nǹkan tí wọ́n ṣe níbi, á wo èwo la lè mú bẹ̀, èwo la lè mú, èwo ló jọ pé nǹkan tó lè work fún wa ni àbí tí ò lè work fún wa. So nǹkan tí mo rí sọ sí nìyẹn.
Ẹ ṣe gan ni. Hello, ṣé ẹ wà frozen ni? Can you hear me?
Yes.
Okay, thank you. Please, your parting shot. Yes, please.
Ó jọ pé lẹ́ni Sister Tinu looked at my notes. Because when you were saying all of those things, I was just nodding my head and ticking the box.
Payback time.
You did so well. You did so well. So basically, we have to look at our judiciary, the recruitment of àwọn ọlọ́pàá láti wò, the training, go train wọn, it has to be ongoing, continuous improvement and all of that. We have to have enough and láti ní ọlọ́pàá tó gẹ́gẹ́ bí a ṣe ní àwọn èèyàn tó ní, and that is what Dr. Efule máa all the time. Census. Àwa mélòó tiẹ̀ ní wá ẹjọ́? So tẹ́ bá tiẹ̀ fẹ́ pèsè ọlọ́pàá fún wa, àwọn mélòó lẹ ń pèsè ọlọ́pàá fún? Àwọn mélòó lẹ tiẹ̀ fẹ́ protect gan náà? So ti mọ̀, so à ń bẹ̀ kán jọ ṣe sọ very soon, wọ́n má kó pẹ́ torí pé tó bá ti 26, 27 yẹn, nǹkan míì ti fẹ́ kọ́ nìyẹn, because àwọn èèyàn yìí wọ́n ń dúró, wọ́n gbọ́dọ̀ gbà wọ́n láyè pé kí wọ́n bá wa níbi tí ò yẹ kí wọ́n bá wa. And particularly the law, and ó láti ní consequences and sanctions. I'm sure it has, but who is implementing these sanctions and these consequences? Ọlọ́pàá ṣe àìṣemáṣe, mú wọn, gbé wọn lọ sílé, àwọn gbé wọn lọ sílé ẹjọ́, but èyí tó ti gbé lọ, wọ́n ṣe fún wọn gan. You have to have an example, make an example of one of them, one or two of them. Ẹ rí i pé gbogbo wọn á sit up, but kò sí example èèyàn ọkọ̀ mú èèyàn kankan, because bóyá sọ lákọ̀ọ́kọ́ ó lè mú èyí ní gbogbo ẹ̀. At the end of the day, we must start the àyà doctor fún wa lẹ́ǹkan yẹn pé things can get better. I'm hoping and praying. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan. Thank you very much. Dr. Efule, your parting shot.
Because everything she just said, he probably looked into those also. We must have looked at the police. Please, that know the local culture. Culture yàtọ̀ gbogbo Nàìjíríà. Monolithic north ò sí. Tí any monolithic bá wà ní anywhere in Nigeria, it's more in the southwest lọ́dọ̀ wa. We are more similar, people from the south similar to from Okun, Gbẹ̀jẹ̀bà. Ditto, people from Ondo are similar to Ijebu And are similar to even àwọn tó wà farther up lọ́yọ̀ọ́ lọ́hùn ní northwestern part of Nigeria, of Yoruba land. So àwa wà more similar. So ó máa wà easier fún wa láti lè ní localized police. And I wish everybody else in Nigeria does, everybody else does the same thing. There's going to be localized police. There's going to be a police tó wà empathic towards the local tó find ara wọn. Nǹkan tó mẹ́ta wá dúró gẹ́gẹ́ bí Yorùbá ní ọmọlúwàbí. We must have a police tó ní ọmọlúwàbí nítorí encoded into their own law ń bí báyìí. Àwa ti ní natural have the propensity to be ọmọlúwàbí. Àtúnkóde sínú police policy tiwa náà ń lé. Now, not only do we look, this way I'm borrowing something from Madam Kuku. Not only are we concerned about quality assurance, we have to be concerned about it, also quality improvement. We don't just stop at the assurance, we progress on to the improvement. And this quality improvement, along with continuous training, because things change all the time. Bó ti rí lánàá kọ́ ló rí lénìí. Wọ́n ní ṣé ìyẹn kọ́ ló jẹ́ kí babaláwo máa dífá ọ̀rọ̀ ọ̀run? Because bó ti rí lánàá kọ́ ló ti rí lénìí. So things have to change. Things, and our policemen have to be aware of those new changes going on. And there's no doubt in my mind, tí Yorùbá Nation bá were established lénìí, I give less than, well, don't let me give time because mi ń ṣọlọ́run. I think we are at a far better position láti get a sophisticated modern police force within Yoruba land. Thank you.
Thank you very much, sir. Can you freeze? Okay, freeze. Sister Tinu.
Freeze, I'm going.
I'm going you.
Oh, thank you very much. Barrister Sister Ìyá Àjọ. Sister
Which one?
Akinshola. Over to you.
Yes, sir. Yes, sir. Gbogbo nǹkan tí mo adopt ẹ. Of course, like you all know, wọ́n jíwèé mi wò ní, so that's okay.
Plagiarism.
So, and the only little thing tí mo kàn fẹ́ fi kún náà ni pé nípa tá à ń sọ̀rọ̀ investigation and all that, pé ṣé ọlọ́pàá lè ṣe àyẹ̀wò ara ẹ̀ and all that, àti pé bíi pé à ń gbé orí gbogbo àwọn ìlú tí à ń gbé, bíi pé wọn ò ní àṣìṣe tiwọn àti ìkọsẹ̀ tiwọn ṣe mọ̀. So but nǹkan tó bá tọ́ náà lèèyàn máa ń, wọ́n ní ìka tó tọ́ sí náà máa ń fi ń romú kó tó ṣe bí òwe. And a kàn ń sọ nípa wọn ní wọ́n ń ṣe nǹkan báyìí ní dáadáa ní dáadáa, so àwọn dáadáa ìlú yẹn náà là ń fi ṣe àwòkọ́ṣe, but kò ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe ni ó tọ́, torí ẹ̀ náà pé ọlọ́pàá ìlú tó máa lọ case ẹni tí ò ń ṣe ẹ̀yà tiẹ̀ ṣe mọ̀. So but going back to nǹkan tí Efule sọ pé local policing àti community policing pé ó dáa nìyẹn, pé torí a máa gbọ́ àwọn ara wa. Tí mo bá wojú ọlọ́pàá, ó mọ̀ pé mò ń wojú òun wípé disrespect òun, but nílùú kan, but tí n bá wojú ẹ̀ ní Nàìjíríà àbí nílùú mi níbi tí wọ́n ti bí mi, ọmọ Yorùbá, wọ́n á mọ̀ pé àti ṣe pé mo jẹ̀bi o, ṣùgbọ́n mò ń fi ọ̀wọ̀ fún òun ni ṣe mọ̀ gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ó máa dáa kí a lè jẹ́ pé mo ń gbọ́ra mi ò kún ẹ̀kọ́. So ó máa dáa wípé kí a lè mọ̀ nípa culture àti norm àti kí ẹni tó gbédè ara wọn kó máa.